Ẹnìkan tó ti fi ìgbà kan jẹ́ gómìnà nípínlẹ̀ Bayelsa, ẹ̀hún alàgbà Rotimi Amaechi, wọ́n sọ ọ̀rọ̀ o nínú fọ́nrán èyí tó jẹ́ alákàálẹ̀ tí wọ́n ṣe àfihàn ẹ̀ fún wa lórí ètò tèní. Wọ́n ṣe àwọn àlàyé kan, wọ́n mẹ́nu bà àwọn nǹkan kan ni o. Ṣé ẹ mọ̀ pé ẹ̀hún béèyàn ò bá ṣara wa, ẹ̀hún wọ́n máa ń kọ́ lórin ni o láwọn ibìkan láwọn ilẹ̀ Yorùbá, bí ò bá ń ṣara wọn kò lè dàbí wọn láéláé. Àmọ́ béèyàn bá bá wọn jẹ́, tó bá wọn ṣe wọléwọ̀de, yóò mà láwọn àṣírí wọn lọ́wọ́. Ń lọ̀rọ̀ ọ̀hún jọ láàárín àwùjọ tá a lè pè ní àwùjọ tàwọn olóṣèlú, torí pé ẹni tó sọ̀rọ̀ yìí àgbà ọ̀jẹ̀ làwọn náà bá a bá sọ̀rọ̀ nípa àwùjọ tó lóṣèlú dé. Tó fọ́nrán tó wá fojú léde yìí, wọ́n ṣe àwọn àlàyé kan bẹ́ẹ̀ o, léyìí tí mo fẹ́ ká jọ wò, ká jọ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ o, bí wọ́n ṣe farabalẹ̀ ṣe àwọn àlàyé yẹn, nítorí pé a lè ní òkàn wá, àmọ́ kó jẹ́ pàwá gangan lọ̀rọ̀ ọ̀hún kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ já lọ gbọ́ wọn náà, torí pé mi ò fẹ́ fàkókò ẹ̀ dá yín lágara, kí n má fojú yín sọ́nà. Bá a bá lọ, tá a tẹ́tí gbọ́ wọn, tá a mójú wa wò tán, tá a padà sórí ètò, ọ̀kan àbí méjì nínú ọ̀rọ̀ tó bá tọ́ àti èyí tó yẹ á kúkú fi kún ká tó bọ́ sábàlá bòmíì. Ó ti yá.
You see, all we hear here is typical Nigeria. Typical Nigeria, and you are clapping. That's why politicians get away with anything. They get away with murder because you have short memory. Short memory. None of you here seated can defend the votes. If you have complained, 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 Nigerians have been clapping for you. The only way Shekarau became president, governor, do you know what? Do you know how? Because people lined up. When they asked how many people are there, they say over 500,000. No, I won't give 500,000. Announce Shekarau. It happened in Ghana. Before the election of the last president. 2 days, a lot of us were called to intervene. But why did they do that? The people were ready to die. You are talking, abusing everybody. Nobody has power and will give it to you. Nobody, not even me. If you want a pastor as president, go and get one. The politician is there in Nigeria to steal, to maim, to kill, to remain in power. If you think Tinubu will give it to you, you are wasting your time. So when we speak, we speak, we forget history. Unfortunately for me, poverty has made me to be part of the political system from when I left university. I left university 1987, and I've been part of the process till today. You can't wish me away in the formation of APC. You certainly can't wish me away. You can't wish me away in how APC won election. You can't. But the truth is that if some of us did not stick at our neck, say, PDP, Goodluck, we want to die with you. When they saw that we were ready to die, what did they do? They gave up power. So we have sweet mouth, we'll talk about it, we'll repeat these things every day. Tomorrow they will call you in Lagos, you will go. Somebody told me in Lagos, said, look, Mr. Amaechi, I said, sir, you see these people that gathered here? I say, yes. We called them, oh, transport, this, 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 they came. If tomorrow Tinubu comes with the same transport money, they will also come. And the final example is when we were pursuing, APC was registered, and I was scared that, look, they may rig us out. So I got the party to agree that we will carry out a demonstration. They agreed that we will carry out a demonstration. We assembled at, where is that parade ground? Eagle Square. We released some money to go and bring women and all that. I walked in. What about me? I must go early to know what is going on before people will come. See the women gathered. Guess what they were wearing? Jonathan for president. God bless you.
Ẹ káàbọ̀ padà o. Àwọn náà lẹ ti wò, tẹ ti gbọ́ ọ̀rọ̀ kan, méjì, mẹ́ta lẹ́nu wọn yẹn o. Ohun tí wọ́n sọ lọ́rọ̀ rèé. Abẹ́rẹ́ balẹ̀ ó dètè. Bọ́rọ̀ bá balẹ̀, Ọ̀rọ̀ àdìtàn, ọ̀rọ̀ ló balẹ̀ yìí o, nítorí pé wọ́n ti sojú abẹ́ ń kó, wọ́n jẹ́ kó yé wa wípé agbára táwọn olóyìnbó ń pè ní power. Wọ́n ní kò sẹ́ni tó máa ní agbára ẹ̀ níkàáwọ́ tí yóò yọ̀ǹda ẹ̀, tí yóò kàn wò ó tí ó pé ó wù mí kí n kàn gbàgbára yìí lẹ̀. Ẹ gbọ́, bó bá máa ń rí bẹ́ẹ̀ ni ẹ wọ̀rọ̀ Gaddafi torílẹ̀-èdè Libya, ṣé bí orí ayé inú ayé ni gbogbo wa jọ wà. Ẹ wo tọ̀gbẹ́ni Uganda yìí ńkọ́, ìdí àmì àbí kí ni wọ́n ń pè àwọn tí wọ́n fẹ́ ṣetán, tí wọ́n fẹ́ kú sórí agbára nìyẹn. Tí wọ́n bá lò, tí wọ́n fẹ́ lò tán, wọ́n tún fẹ́ yọ̀ǹda ẹ̀fọ́ mọ́ wọn, wọ́n fẹ́ sọ di ogún ìran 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 ìran. Níbi tí àwọn èèyàn gbé ní ojú kòkòrò agbára dé. Àmọ́ wọ́n mẹ́nu bà ogun bìkan o, tèmi ò ní sọ̀rọ̀, àmọ́ kó máa rókì lọ́kàn kálukú wọn, ìyẹn ní tàwọn olóṣèlú. Ọ̀rọ̀ tí wọ́n mẹ́nu bà, àwọn ní wọ́n lọ Ọ̀yọ́ tí wọ́n tọ̀yọ́ bọ̀ o. Èsì ìrìn àbọ̀ wọn látọ̀yọ́ òun ni tẹ́ ẹ tẹ́tí gbọ́ lè ní lórí ètò. Pé bí wọ́n bá ń sọ pé olóṣèlú olóṣèlú, ọ̀tọ̀ láyé wọn. Tó n tá a fẹ́ kẹ́ ẹ rí lẹ́rí yìí, tá a fẹ́ kẹ́ ẹ gbọ́ ńlẹ̀ ti gbọ́ yìí, kó má já wa nìkan náà là ń dá gbọ́ ẹ̀rí tá à ń dá gbogbo ẹ̀ gbọ́. Àmọ́ bó bá kù ẹ̀ tún sì máa gbọ́, nítorí báwo ò tí kúrò lórí ìkànnì Wo TV yìí. Ẹ má kàn gbàgbé láti máa bá mi pín kó lè kálé kákó ni, kí wọ́n gbọ́ lágé, kí wọ́n gbọ́ lóko, káwọn tó wá rọ̀gbọ̀n àga náà lè láǹfààní kí wọ́n lè bomi ọgbọ́n mu, nítorí pé ètò ọgbọ́n rè níbí náà ní ẹja jọ máa fúnra wa ní omi ọgbọ́n mu lọ. Tó mo kúrò ní gàgà abala abẹ yẹn o, mo máa tẹ̀síwájú lórí ètò tìní. Ibo mo yà sí? Bẹ́ẹ̀ bá gbàgbé o wípé láyàájọ́ ọjọ́ àná òde yìí nílùú Àbújá, níbi tí ìpèlẹ́jọ́ lórí apeni ní olórí alákòóso àti olùdarí òfégè, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, àkórí ọ̀rọ̀ èyí tó mú ìgbéra ẹni lọ sí iwájú ilé ẹjọ́ làbújá tó wáyé láàrin ẹni tó jẹ́ ikọ̀ adarí alákòóso àwọn ẹ̀ṣọ́ aláàbò ìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn alàgbà Káyọ̀dé Ẹgbẹ́tókun àti òǹdíje dupò ààrẹ láwọn àkókò kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn alàgbà Ọmọyẹlé Sowore, èyí tí wọ́n fi ẹnu jóná lórí ẹ̀ pé ọ̀rọ̀ ọ̀hún kí wọ́n bá wọn dá sí, ìyẹn ilé ẹjọ́ tó jẹ́ ti ilé ẹjọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá. Àná yìí náà ni wọ́n ní wọ́n gbé ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún ń ló wáyé. Àmọ́ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ńlá fi gbogbo àná rí arètí títí wípé ká lè mọ ibi tí wọ́n padà bá yàrá já lórí ọ̀rọ̀ ọ̀hún. Àláǹfààní ẹ̀ láti mú wá sí etí ìgbọ́ àtọ́júwòrán yín, ìyẹn láyàájọ́ àjọ àná. Àmọ́ mo láǹfààní ẹ̀ lórí ètò tèmi láti mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ kí làwọn ohun tí ó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lánàá kó tó di pé ẹ̀hún wọ́n fẹnu ọ̀rọ̀ jóná lórí ẹ̀. A jọ lọ sí ìlú Àbújá náà ni o láti lọ gbọ́ àti láti jọ mọ̀ ẹ̀hún kí lohun tí wọ́n bá bọ̀ lẹ́yìn ìwá ẹ̀hún lẹ́yìn ẹ̀hún ẹ̀yìn èyí tí wọ́n sọ ọ̀rọ̀ náà sí, kí la torí gbọ́. Bá a bá lọ tá a padà sórí ètò ẹ̀hún á tún mọ̀ bí a fẹ́ yà sí ìyẹn lórí ètò tèmi ó ti yá.
I think the whole idea, just like I've said, is that the police have better things doing with their time. They should be in Sokoto, Zamfara, Kebbi, tackling the Lakurawa terrorist group who are killing our military, instead of all these shenanigans, and bed box chasing, and it's unnecessary. What we are currently witnessing in Nigeria is completely unnecessary. I'm urging the Inspector General of Police to stop abusing his power, his office. What he's doing is abuse of power, abuse of office, simpliciter. There's no any other name for it. How can you be because somebody criticizes you, you are using taxpayers' money to prosecute and victimize a critic, your critic, because he has criticized you, he has called you illegal. If somebody says you are an illegal IG, you will just ignore him now if you are not illegal.
It's very simple. So I don't see why, and this is setting bad precedents for issues around prosecutorial powers. These are abuse, clear abuse of prosecutorial powers.
We have just completed one leg of the arguments for today. The police came, charged me for offenses that were contrary to the police service rules 367, which says that no police officer should use the police office to carry out personal vendetta. That's pretty much how that was described. But the IG of police, the illegal IG of police, I'm repeating it here again today, Kayode Egbetokun, is doing just that. We are here to end the charlatanism that has become Nigeria and public office and public service. So I'm following the police back to the hotel they provided for me. They call it hotel in there because tomorrow the judge will give a final ruling on bail. Even though it should never have happened that somebody of my status, a presidential candidate twice in this country, who, if elections were properly held, I'll be president today with full immunity, is being told that I will jump bail for offense of cybercrime. I even have another trial coming out on February 4th for the same offense. But this is the country we found ourselves. I'm going to leave you with our lawyers, very competent, radical, tireless, indefatigable lawyers, to brief you with the rest. Yes, go ahead. I rejected the administrative bail of the police because I cannot, in good conscience, continue to participate in illegality. The courts have made it very clear that the police have no right to grant administrative bail that asks for civil servants to own, first and foremost, 100 million naira houses, which is a crime. That's corruption. To stand bail for me, who is an employer of labor. I'm a publisher of an internationally renowned news website. I have people who are hired in Nigeria and abroad. I'm not a civil servant. In fact, I'm an uncivil citizen who is against all kinds of corruption, and I've spent my entire life fighting against corruption. So to now ask me, to insult me that I should provide a level 17 director who had not, hey, please, who had not gotten employment when I was fighting for democracy in 1992, to now ask the person to come and stand surety for me is the biggest insult. Even if President, I mean, Bola Tinubu had appeared as my surety, I would have rejected that very laughable, frivolous, ridiculous, and I dare say stupid bail condition. If the court in its own wisdom decide that they want my passport in their coffers because it's a very special passport, that's a different issue. But we must continue to reject the impunity of the Nigerian police and their officers who will just invite you and then ask you to deposit your passport. I'm going to bring a level 17 civil servant. Even by the civil service rules, there is no level 17 officer. Because a level 17 officer in the civil service is a permanent secretary who is politically appointed by the president. So you expect such a person to come and stand surety for Sowore? I'm not being arrogant and I'm not bragging. But in 1992, when I was a student leader, Tinubu was a senator, and I was more powerful than him in the Nigerian society.
Ẹ káàbọ̀ padà. Ẹ̀hún náà lẹ ti jọ láti jọ fojú wò tàti jọ fi ti gbọ́ yẹn o, gẹ́gẹ́ bí àwọn àlàyé èyí tí ẹ gbọ́ lẹ́nu wọn wípé lánàá tí à ń sọ yìí pé ẹ̀hún wọ́n ní ẹ̀hún wọ́n lọ sílé ẹjọ́, èsì tí wọ́n mú bọ̀ òun náà ni wọ́n fún wa yẹn wípé ẹ̀hún ibi tí wọ́n sì fi ọ̀rọ̀ jóná sí báyìí náà ni pé káwọn sì wà pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ẹ̀hún, àmọ́ ìgbẹ́jọ́ wọ́n sún ìgbẹ́jọ́ ọ̀hún, wọ́n sún sí ọjọ́ iwájú léyìí tí a kò mọ ní pàtó ọjọ́ ọ̀hún tí wọ́n sọ wọ́n sún ìgbẹ́jọ́ ọ̀hún sàmọ́ ń ta tún wá gbọ́ nítorí pé kò tí ì parí síbẹ̀ o, òkú okú nìbọn náà ló sì máa ń ró, kò parí síbẹ̀ nítorí pé láyàjọ́ ọjọ́ ìjọ èní gangan ẹ̀hún alàgbà Ọmọyẹlé Sowore ó dàbẹ́ ni pé ẹ̀hún wọ́n tún yọjú sí ilé ẹjọ́ o, wọ́n tún yọjú sí ilé ẹjọ́ lẹ́nìí. Ẹ̀hún ẹ wàá farabalẹ̀, ẹ bá mi wo fọ́nrán yìí nítorí pé ẹ̀yin fúnra yín lẹ́ẹ̀fà etí ara yín gbọ́, bẹ́ẹ̀ náà lẹ́sìn fojú ara yín wò kí lohun tó ṣẹlẹ̀ ní pàtó ní ilé ẹjọ́ lẹ́nìí, báwo gangan ni wọ́n ṣe balẹ̀ gùdẹ̀ sí ilé ẹjọ́, báwo ni ìgbẹ́jọ́ ṣe bẹ̀rẹ̀, Ìbò ni wọ́n wá forí ẹ̀jọ̀ náà sí? Kí làwọn àlàyé èyí tí wọ́n lè ṣe fún wa? Gbogbo ẹ̀ náà lájọ wo lórí ètò tèmi ni àti ìlọ. Ẹ má gbàgbé, ẹ kàn máa bá mi ṣíà ẹ̀ kí wọ́n máa gbọ́ láké, kí wọ́n máa gbọ́ lóko, káwọn tó arúgbó àga náà kàn láǹfààní láti bomi ọgbọ́n mú, torí pé ètò ọgbọ́n rèé níbí náà láti jọ ń fúnra wa lómi ọgbọ́n mu. Ó ti yá.
Wala wey dey join us, I no be Arsenal fan. That one na Revolution now. Property of the police. In fact, it's not the property of the judiciary. These are all abuses visited on us as citizens. I work internationally. I have my family based abroad. So restricting me to Nigeria by seizing my passport is not only targeting me as a person, my liberty, you are targeting my integrity, my dignity, you are targeting my family, you are targeting my existence. They want to force me to become a kidnapper. But I'm not going to become a criminal because they don't want me to work. For 5 years, between 2019 and 2025, when they withdrew that their stupid treason charge from this same court. Interestingly, it's the same guy that read my charge to me in 2019 that read the charge again yesterday. The same court registrar, same guy. So I was looking at him like, you should have told the judge who you are dealing with now. But that's not his business. But it is our right. You know, we have fundamental right to move anywhere we want in the world. That passport is just the license to make that trip. And nobody should be restricted from doing that. But like I've told you, I'm a digital citizen. Whether I have a passport or not, I move. Keep moving.
Maybe we speak on behalf of
Gentlemen of the press, we were in court.
Ẹ káàbọ̀ o. Ṣé ẹ ti bá mi farabalẹ̀ gbọ́ wò yẹn náà dáadáa? Ẹ dẹ̀ ti gbọ́ ohun tí àwọn àlàyé tí wọ́n ṣe ń bẹ̀. Ẹ̀hún ìfarahàn àti fojú hàn wọn nílé ẹjọ́ lẹ́nìí òun ni ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́ tẹ́ ẹ wò tán yìí, bó ṣe lọ lẹ́nìí nìyẹn. Àmọ́ ẹ̀yin náà ti gbọ́ o, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́ lẹ́nu wọn lẹ ti gbọ́ yẹn. Àmọ́ bọ̀rọ̀ bá tún kù, àwọn ó sì dúró o, nítorí pé ẹ̀yin náà ti mọ̀ pé lórílẹ̀‐èdè Nàìjíríà ìfàyègbà kò sí fún ìgbẹ́jọ́ èyí tó bá ti lọ lọ́wọ́ nílé ẹjọ́ láti sọ àbí láti wí ohunkóhun nípa ìyàtọ̀ sí ọ̀rọ̀ tá a bá gbọ́ bí àbábọ̀ láti ilé ẹjọ́ níbi tí ìgbẹ́jọ́ ọ̀hún tó bá ti wáyé, gẹ́gẹ́ bí èyí tá a mú wá fún yín tó. Àmọ́ bá a bá tún wá láǹfààní àwọn àfihàn àwọn fọ́nrán mi àbí àwọn àlàyé mi láti ṣe fúnra wa lórí ìkànnì Wo TV, ẹ kò tún máa padà rí wa. Bákan náà ni kí Ọlọ́run má fẹ́ ní ẹlòmíì ṣe ẹ̀yin, kó má dẹ̀ fi àwa náà kó má fi ṣe ẹlòmíì tó. Ẹ máa bá mi ṣe ẹ o, kí wọ́n gbọ́ lágé, kí wọ́n gbọ́ lóko, káwọn tó àgbọn àgànà máa bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu. Ètò ọgbọ́n rèé níbí náà jẹjẹ jọ máa fúnra wa ní omi ọgbọ́n mu. Ẹ jẹ́ ń tẹ̀síwájú o, ká kúrò lórí ìyẹn. Ìpínlẹ̀ Delta rèé. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiagba tá à ń pè lábíamọ, ẹ má bínú o, kì í ṣe ẹ̀yin tẹ̀ ń tẹ́ jẹ́ àwọn olólùfẹ́ wa ni o. Àwọn abiyamọ kan wà tí wọ́n jẹ́ abiagba, àmọ́ tá à ń fojú abiyamọ wò láwọn àwùjọ wa. Ẹlòmíì fúnra rẹ̀ tó pè lábíamọ, òun yóò dẹ̀ yóò mọ̀ọ́mọ̀ yóò fọwọ́ rẹ̀ yóò fi ti ọmọ ẹ̀ lẹ́nu kú tí ó pa. Bíbí tó ṣẹlẹ̀ yìí ni o. Ọ̀dà nígbà téèyàn fẹ́ jáde gẹ́gẹ́ bí abiyamọ tó lọ́mọ lọ́dọ̀ lákàtà tó sì ń wẹ́ ní fọmọṣọ́, àwọn àgbàlagbà wà ládùúgbò, àwọn àgbààgbà àdúgbò wà. Àwọn kan wà tó jẹ́ Ọlọ́run ò fún wọn ní ohun tá à ń pè ní yánmí ojú, tí bá rò àwọn kan dọ́dọ̀ àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kògbókògbó tí wọ́n kàn mọ́mọ́ bá àwọn ọmọ ọlọ́mọ láyé jẹ́ lásán. Èmi ò mú yín lọ ìpínlẹ̀ Delta kájọ lọ fojú wa wo tó ṣẹlẹ̀ yìí. Arákùnrin ọ̀hún wọ́n pè ní ẹni afẹ̀sùnkàn, suspect ni wọ́n pè o. Ẹ̀hún orúkọ ẹ̀ kí ni? Ẹ̀hún Godwin, Godwin ni wọ́n bí léèrè pọ̀ mọ́ ìlú. Ẹjẹ́ bá lè mọ̀ pé béèyàn bá hùwà bí tán, ọ̀tọ̀ níbi tí ọkàn ẹ̀ wà, èrò míì ní tọkàn ẹ̀ máa rò. Nígbà tí wọ́n bí yẹn léèrè pọ̀ mọ́ ìlú wo ni tó lọ́mọ ọmọ Akwa Ibom, òun ní ọmọ Calabar lòun l'Akwa Ibom. Ìyá àdúgbò ti kìbọnú ara wọn.
Èwo ń Calabar, èwo la Akwa Ibom? Ṣebí state ìpínlẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni tí torúkọ wọn ò papọ̀. Akwa Ibom, Uyo, Calabar ní Calabar ń jẹ́. Wọ́n wá ń bi léèrè pọ̀ ọmọ bo ni. Ó ń dárúkọ Calabar, ó ń dárúkọ Akwa Ibom. Kò mọ ọmọ ìlú tí í ṣe mọ́. Kì í ṣe pé kò mọ ọmọ ìlú tí í ṣe, ó mọ ọmọ ìlú tí í ṣe. Àmọ́ ṣe mọ̀ pé béèyàn ńgbà míì béèyàn bá ṣe àṣìṣe tán, ohun tọkùnrin padà máa sọ fún un ló máa ń dàrú wọn lérò tó ẹgbẹ́ tẹ́ bá ń bá wọn sọ̀rọ̀ tẹ́ ń pé ha àwọn máa lọ pèsè ẹ̀dì ni, nítorí pé ọkàn yẹn ò papọ̀ sójú kan mọ́. Ẹ jẹ́ àjọ lọ kẹ́nu wa gbọ́ lẹ́nu ẹ̀ bí wọ́n ṣe ń bí léèrè tí ń kà bùrùbùrù. Ẹ o, wọ́n ṣe burúkú, wọ́n máa kú ara ọ̀fù. Ẹ bá bá lọ tá a padà sórí ètò, àwa tẹ̀síwájú àti ìlú àṣewà ń bí ó ti yá.
I am SP Edafe Bright, and this is Delta State Police Command. We are presently at Ekpan Police Station in Ovia local government area of Delta State. And with me, we have, what is your name?
Godwin Okon.
How old are you?
41.
He is a 41-year-old man who lured a 16-year-old girl into his room or wherever he will tell us and had carnal knowledge of this little girl. He will tell us how he went about it and what he hoped to enjoy from sleeping with such a small girl, even if it's against her will. Which day this thing happen?
On the 3rd.
Of this January?
Yes.
Okay, the little girl, who the girl be to you?
Na my close neighbor pikin.
Your close neighbor pikin. So where you for do am this thing?
For the place.
For where?
The place.
Their own house. You went, wetin you go do for the house?
Her mom leave them for me. Say make I look them. I tell her mom say I no fit look them.
Okay, your mom, the mom left them for you to look after them. That's one. You have heard him. He said the children were left for him to take care of while the mom was away. I hope parents are listening. So wetin come happen?
Because she never tell me once before say make I look her children. So that day I was shock. I was shock. I tell her say I no fit.
Okay.
So say I wan go sleep. He begin beg me. Say Godwin, abeg. I say I no fit because I no sabi look.
Oh yeah, wetin come happen now? You know why we dey interview?
Yes. So the girl come go house. Her mom come go. She come collect key. Come go the house. So I come go meet her and say, okay, arrange where her mom say make you arrange. And she said, but as I come come because send them Okay, okay.
I don't need the junior brother story. You know wetin you do.
Okay, so When she get inside, she fall the curtain of the window.
tell me how you take do am.
So I push her to the bed and I slept with her.
You push her to the bed?
Yeah.
And made love to her?
Yeah.
Okay, so how come they come know say you do the girl something?
Now when me, I no even know because I dey house when somebody just come tap my door, say they look for NEPA. I say I no be NEPA. So as I just open the door, the guy just slap me. And I say, "Ah, bros, wetin we dey quarrel?" If I know they take me to community.
Okay, who the person wey slap you, who him be? Who him
be like na the woman wey dey get the learn work.
So how you think say they take know say you do something to the girl?
Maybe the girl tell them.
So if the girl consented to it, she go tell them?
No.
Okay, so when you finish, you felt like you are a man?
No, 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 no. I feel very ashamed.
That a 41-year-old man who was given some children to take care of decided to take advantage of a 16-year-old girl.
I feel very ashamed for 41.
How old are you? How many children you get?
No.
You never born? You get wife?
No. I only have a girlfriend.
You have a girlfriend? Okay. Hope the girl is very proud of you now.
No, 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 no.
Are your parents still alive?
She already left.
Your parents, are they still alive?
Only my mom is alive.
Your mom is alive. You are from where?
I'm from Calabar.
Calabar. Where in Calabar?
Akwa Ibom.
Okay, you said this. You are from Calabar, Akwa Ibom. They have Akwa Ibom in Calabar? Uyo. You are from Uyo, Akwa Ibom. You no come even know where you come from again. Okay, well, the take home here is that children were left for this man who happens to be their neighbor to take care of. He entered the house of the people who were supposed to take care of and had unlawful carnal knowledge of a 16-year-old child who was left under his care. It's unfortunate, but I keep saying we as a people, we must wake up and start doing the right thing. Thank you.
Ẹ káàbọ̀ o láti ìpínlẹ̀ Delta. Ṣé ẹ ti bá mi fojú ayọ̀ wò? Ẹ dẹ̀ ti bá mi fi tí ayọ̀ gbọ́n tí wọ́n sọ ń bẹ̀. Àmọ́ ó ti kò òun náà, ó ti kò òun, ó ti kó kò fín báyìí. Ìyẹn ọ̀gbẹ́ni Godwin, ẹni tí wọ́n fi ọmọ ṣọ́. Ó dàbí orin kan tí àwọn oníṣọ́ọ̀ṣì kan máa ń kọ ńgbà kan. Àwọn bí ẹ̀fẹ̀, bí orin ọ̀hún dàbí ẹ̀fẹ̀ ni, àmọ́ òótọ́ ọ̀rọ̀ ni o.
Pásítọ̀ àwọn fọmọ ṣọ́, wọ́n fọmọ tiẹ̀ ń bá ṣeré kéré, wọ́n kọrin náà ńgbà kan. Ó ti wá di àṣà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọkùnrin sìn. Èmi ò wá mọ̀ afẹ́sọ pé ó fẹ́ bì, àmọ́ mi á máa gbàbì kan wò ó, nítorí pé ń tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọkùnrin yìí tí wọ́n ń fẹnu wọn jẹ, tí wọ́n ń fẹnu wọn gbé kiri, bí ìgbà tí ẹlẹ́dẹ̀ bá tẹnubọ orí àkìtàn tí wọn ò dẹ̀ fi rọwọ́ tẹ́pẹ́ àwọn náà ni wọ́n mú un lọ tí wọ́n lọ rà. Bí wọ́n bá wá mu àwọn nǹkan wọ̀nyí tán, ara bẹ̀rẹ̀ sí líle sódì. Ṣé bẹ́ni tí ó sì fẹ́ ṣe, ẹni tó fẹ́ ṣòwò àlè, bí òwe àwọn ìyá wa nílẹ̀ Yorùbá, wọ́n ní onítọ̀hún ni yóò ṣènáwó ẹni rírà. Pé ó fẹ́ ṣòwò àlè, ó fẹ́ máa yan àlè, owó ẹ̀ ó fẹ́ mú un lọ́kùnkúndùn, ẹ ó rẹ̀ ní torí báwọn àlejò rẹ bá ń dé orí ibi kan ṣáà lẹ́jọ́ jókòó sí lẹ́jọ́ wà, àbí tẹ́jọ́ ṣeré tẹ́jọ́ ẹ̀hẹ́n, ó rẹ̀ ní. Ló dífá fún pé béèyàn ò bá ṣerú ẹ̀ tó mọ̀ pé n tí mò ń jẹ́ yìí o, ibi báyìí ni ó padà rìsọ́ọ̀tì sí o, èèyàn ó ti lówó lápò pé bó bá ṣẹlẹ̀, bó bá ṣe mí bẹ́ẹ̀ o, wọn ò níbi tí wọ́n ó tọ̀ sí, kò ní jẹ́ ara àwọn ọmọ ọlọ́mọ, kò ní jẹ́ ara àwọn nínú ara àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ tí ò tí ì gbó, tí ẹ ti ń fi, tí wọ́n ti ń fi, tí wọ́n ti ń di ẹrù kẹ́rù mọ́ ẹrù fún wọn. Wọ́n dẹ̀ ń complain pé mass abortion ó ń ṣẹlẹ̀. Kí ló dé tí ò ṣe ní ṣẹlẹ̀? Kí ló dé tí ò ṣe ní ṣẹlẹ̀? Ṣé ẹni tí ṣé bí ìta ń gbọ́ ní gbagba là ń gbọ́? Ọ̀pọ̀lọpọ̀ ìmíì tó ń ṣẹlẹ̀ tó jẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ ọmọ alóyún, ọmọ atara bẹ̀ lóyún, àwọn òbí náà ni ó padà mọ ọmọ òun lọ tí wọ́n lọ ṣẹ́yún fún un. Ṣé bóbí náà ló ti ọmọ lọ sọ́dọ̀ ọkùnrin? Àbáwọn ọmọ ni wọ́n sọ fún pé ẹ mọ́mí ẹ lọ fi wá sọ́dọ̀ bọ̀dà lágbájá, kábàá nípa ọmọ yẹn ó ti ń rèdè mọ́, bóyá wọ́n ti jọ ń ṣe tẹ́lẹ̀ tipẹ́. Bọ́mọ bá tiẹ̀ fi lọ òun, ẹnu tiẹ̀ ò mọ méje, àbí gbogbo tí wọ́n bá ti bọ̀yàn lọ́fun lèèyàn gbúdọ̀ dá mì ni. Kí ló dé tí àṣìláyé pé kágbàlagbà bó bá tiẹ̀ rí tó ń gbé, tó ń gbègbè, tó ń gbé, tó ń gbọ́wọ́ ọrú ẹ̀, tó ń gbègbè, tó ń gbèrú gbèsè bẹ́ẹ̀, ẹ̀tọ́ ni fàgbàlagbà láti pọ̀ ọmọbìnrin jókòó pé jókòó. Ní tí òye jẹ́ ńlá yìí o. Lórí bó bá fẹ́ bó irú tó ń ṣe yìí bá fẹ́ ṣe, àwọn tí ẹjọ́ jẹ́ ẹgbẹ́ tẹ́jọ́ jẹ́ ká àmọ́ ó wà fásìkò sí i. Ṣé oúnjẹ téèyàn ó padà jẹ lájẹ yóò lájẹ gbádùn lájẹ bá yóò yóò bá mú bá kán, èyí jíjẹ yẹn kánjú jẹ yóò dáyè kan ọkọkùnrin kan ní ó fẹ́ ọ, ẹjọ́ wà nílé ẹ, ìwọ lọ́tún máa fi lọ tóun ó mọ̀ pé òun ò ṣe, nítorí pé yóò dá àárín kan yóò súyàn ni. Obìnrin dẹ̀ ni wọ́, bóbìnrin bá kóra lérú nǹkan bẹ́ẹ̀ yóò tètè gbó, ẹwà rẹ̀ ó tètè ṣí, yóò ṣá. Àmọ́ àbáwọn ọkùnrin wa ń bẹ̀ mọ́ lóde òní, bí wọ́n bá ti nà wá báyìí, ju wọ́n bá ti nà wá gbàgbé báyìí, àwọn náà hàn ní pẹ̀kí, àbí ló bá tán. Mo ṣáà ń jù sí ẹ, mo ṣáà ń jù sí ẹ, ayé bẹ́ẹ̀ la wà, mo ṣáà ń jù sí ẹ, ìwọ náà ò yà hàn. Tó èyí abálọ tá a bá bọ̀ rèé, òun la ní ẹjẹ́ àjọ wò kájọ gbọ́ o. Ìpínlẹ̀ Delta lèyí ti ṣẹlẹ̀. Ẹni tí ajé ẹ̀ símọ́ lọ́wọ́ òun náà lẹ́ ń wò tó jókòó, àmọ́ fún àǹfààní pé ẹ̀hún àmọ́ tọ́jọ́ iwájú òbí, àmọ́ tọ́jọ́ iwájú ó padà sọ, torí àwọn ẹlòmíì léni tí wọ́n ti wo àwọn ìwà kan sẹ́yìn tó jẹ́ pé léni ipò agbára, ipò ọlá ni wọ́n wà. Wọ́n fi ẹ̀fà wọn, àwọn ọlọ́pàá tí ó ṣe yùn, ẹ̀hún ó yé wọn o, ó yé wọn, ó yé wọn dáadáa, tí wọ́n fi ṣe ìdánimọ̀ arákùnrin ọ̀hún tí wọ́n fi pamọ́. Ṣé ẹni pé akọ̀yìn sí ẹ̀ ní ẹ̀wà mọ́ gbogbo ohun tí wọ́n bá sọ tí ń sì ń dá wọn lóhùn, gbogbo ẹ̀lẹ́yìn náà láǹfààní láti gbọ́ lóní ketekete. Tó a ò ní fi jújú ọ̀rọ̀, a ò ní fi bòyìn lójú, bẹ́ẹ̀ náà la ò ní jẹ́ kí tí yóò di sí gbogbo ohun tá a bá rí ńlẹ́ máa rí, gbogbo ohun tá a bá gbọ́ ńlẹ́ máa gbọ́, gbogbo ìta bá ti mọ̀ náà lẹ́ máa mọ̀, nítorí pé àdéhùn ni ẹ̀rù Ọlọ́run ọba. Tó ẹ bá mi pín o, kó kalẹ̀ kókókó, kí wọ́n gbọ́ láké, kí wọ́n gbọ́ lóko, káwọn tó àrògbọ́n àga náà máa bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu. Ètò ọgbọ́n rèé, ẹja jọ máa fúnra wa ní omi ọgbọ́n mu ìṣó. Ó kù ó kù nìbọn ro. Orílẹ̀-èdè Kenya ni mo gbà lọ. Orílẹ̀-èdè Kenya mo gbà lọ.
Ọ̀rọ̀ kan ni mo gbọ́ lẹ́nu arábìnrin ọmọ ìlú orílẹ̀-èdè Kenya kan. Ọ̀rọ̀ ọ̀hún dẹ̀ wọ́n ṣe mọ̀ pé wọ́n ní alára ló máa ń mọ ara. Orílẹ̀-èdè Nàìjíríà lè ní ariwo àti gbé kan làwọn èèyàn ń ké, ebi ń pa wá, àbí ebi ń pa wá, ebi ń pa wá. Tó àmọ́ wọ́n ní ará ilé ẹni ní máa ń bá ní mọ̀ ọ́ lámòdì. Wèrè lára àtà òpè. Àwọn tí wọ́n já ọmọ ìlú, ọmọbìnrin tí mò ń sọ pé aráàlú Kenya yìí, ṣe mọ̀ pé ẹ̀yìn odi ló wà? Èèyàn ò dẹ̀ lè wà lẹ́yìn odi kórí tó wà nínú odi. Ẹni mo sọ pé alára ló máa ń mọra. Àwọn ò wá gba, wọn ò gbàbí kan kọjá ni, torí bí wọ́n bá gba ipa orin bàbá Fẹlá kọjá, ó jẹ́ kó yé wọn díẹ̀díẹ̀ láwọn àti wọ́n bá gbọ́ àwọn àní kọ̀ọ̀kan bí ọ̀rọ̀ ibi tó ti sọ pé tó ti sọ̀rọ̀ Sofina and smiling, àbí iṣu onú ẹ̀kú àmúmọ́ra ni. Àmọ́ mọ́ bí ní sọ àwọn ọ̀rọ̀ kan tí mo rò pé tí mo mọ̀ dájú kì í ṣe nínú èrò wípé wọn ò dání sí àwọn ọ̀rọ̀ yìí lọ́wọ́, torí mi nìkan kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tó sọ yìí, ó sọ títàgbà tọmọdé, ọkùnrin àtobìnrin, onílé àtàlejò, olówó àti tálíkà orílẹ̀‐èdè Nàìjíríà ni pé ipò wo lẹ wà? Ẹ jẹ́ kí gbogbo àgbáyé ó mọ̀ o. Ọwọ́ tó bá ń dùn wá, ẹ má jà kì í sábẹ́ aṣọ. Ẹ wò, ẹ má jẹ́ làágùn jìnnà lórí ẹ̀. Ẹ méjì yín bẹ̀lẹ̀ jẹ́ tẹ̀lé mi, ẹ jẹ́ àjọ lọ gbọ́n tó ọmọbìnrin yìí wí. Kí ló yí lọ́bẹ̀ gan kó tó waru ọwọ́, kó tó bọ́ gbangba wá sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ èyí tó sọ jáde, èyí tó sọ jáde yìí sí gbòòrò ayé. Bá a bá lọ, tá a bá padà sórí ètò, bó bá kù nínú ọ̀rọ̀, àwa fi kó fúnra bàbá dé. Ó ti yá.
Nigerians, do you guys categorize yourselves as rich people or poor people? No, we need to know. Are you guys rich or poor? Because when we make videos of you from what you've seen and we say, "Hey, Nigerians are rich." Like in my last video where I said that Nigerians don't count tomatoes, they cook with a lot of tomatoes, and everyone was judging me. They were so shocked, talking about, "Oh my God, you count tomatoes? How much is tomatoes per kg?" What do you mean how much tomatoes is per kg? We don't buy tomatoes by per kg in Kenya. We go to the market and they count for us and oh, four tomatoes, 20 shillings, and you put it in your bag and you go home and you cook your small stew. When people or when foreigners visit your country, you give them premium treatment, rich vibes, rich vibes all over. How do we know you guys are poor? Oh, Nigerians are suffering. Common Nigerian cannot even afford two meals. Oh, our economy is this way and that way. Yes, the economy is this way and that way, but you people are still rich now. If I made a video and represented Nigeria the same way CNN represents Africa and say, "Oh, we are poor," showing kids with mucus coming from their noses and stuff, and you know, people will come for me. They will come with receipts of their bank balances just to prove that they have millions of nairas in their accounts. We'll have people coming with researches, statistics. Everything will come out just for you to prove that you guys are rich. So today I'm asking you, are you rich or poor? Because the rest of the world, we've concluded that you guys are rich. That's our conclusion. Unless you give us evidence beyond reasonable doubt, you guys are rich.
Ẹ káàbọ̀ padà. Yẹ ti gbọ́, ẹ rí pé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún, ẹ ṣáàjà máa fi rẹ́rìn. Ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún, ẹ ṣáà máa fi rẹ́rìn, nítorí pé àwọn ò mọ ohun tó ń ṣẹlẹ̀. Gbà ó ní wọ́n ń gbọ́, wọ́n kàn gbọ́ gbàù, wọn ò mọ bí ìró ìbọn ti ń wá. Ẹni bà ló mọ̀. Ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu arábìnrin ọmọ orílẹ̀-èdè Kenya yìí o. Ó kú mú tìlú ẹ̀ náà, ó mú díẹ̀ nù tìlú ẹ̀ fi ṣàkàwé. Ebi òun bá ra tòmátò, èwo làbọ̀rọ̀ máa kó lè máa nílé nílé nílé, àkílódé. Ó láwọn, ó ní gbogbo àgbáyé ní fojú orílẹ̀-èdè Nàìjíríà yìí pé wọ́n lówó, olówó ni wá. Wàláhí tàláhí sọ́bì láhí làzílà wà, olówó lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ẹni mò ń pa nírọ́ ni?
Àmọ́ tó kàn ṣẹlẹ̀ ni pé àmọ́ bó ṣe jẹ́. Nǹkan kan tá a kàn mọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè ni pé a mọ̀ pa nínú àmúṣọrọ̀ ajé tí Ọlọ́run gba tó ní ọ̀pọ̀ ibi tí Ọlọ́run gbà kẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọpọlọ wọn ò lẹ̀ ìlú mi jẹ́ pé kẹ́ ẹ tó rọ́gbìn ṣe ń bẹ̀, ẹ mọ̀ ṣe wàhálà, ẹ mọ̀ wàhálà tẹ́ ẹ ṣe. Àmọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ó láwọn apá ibi tí ó lójú ibi tí ẹ lè dé tẹ́ sọ nǹkan lẹ̀ tẹ́ fún níjọ́ méjì àbíjọ́ mẹ́ta kójò rọ̀ àbí kẹ́ẹ̀kan tí ẹ̀rọ mi fi wọn wàláhì yóò wù fún rẹ̀. Alóòrùn ẹ gbọ́, òòrùn lára ewéko oníṣẹ́ tí í ṣe, òòrùn lára ewébẹ̀ oníṣẹ́ tí í ṣe. Ó dáa ká fi gbogbo eyín lẹ̀ ká wá lọ sábẹ́ ilẹ̀ gan. Ẹ mọ tútọ́ lọ́n pa lọ́run fi orílẹ̀-èdè Nàìjíríà dà. Bí wọ́n bá ń pè wọ́n orílẹ̀-èdè Nàìjíríà ló lówó lówó lórílẹ̀-èdè Nàìjíríà lóòótọ́, àmọ́ olówó wọ́n ní bílé bá san bí ò san àwọ̀mọ̀ láti mọ̀. Bọ́kọ́ bá ṣe bọ́kọ ò bá ṣe yóò yọ lára taya tọmọ nínú ilé. Ẹ gbọ́, Nàìjíríà ní lóòótọ́, àní àní ò sí ń pa ẹ̀. Ẹ má jà tanra wa jẹ. Kì í ṣe pé wọ́n fẹnu àtẹ́ jẹ orílẹ̀-èdè Nàìjíríà kọ́ o. Ṣé ẹ gbọ́n tọmọbìnrin yẹn sọ gbẹ̀yìn nínú gbólóhùn tó pè? Ó ní bo lẹ́wà, ṣé ìhà igun mo yó bámúbámú lẹ́wà ní àbígun ebi ń pa mí, ebi ń pa wá? Are you rich or you are poor? Only because the whole world believes Nigerians are rich. Àwọn tìta ní sọ bẹ́ẹ̀ ni mo ṣe sọ pára alẹ́ ẹni ní bá ní mọ́lámọ̀dí wèrè ńlá rà tá ò pé. Ẹ̀yin ní wọ́n ń bi léèrè ọ̀rọ̀ o. Wọ́n níṣẹ́ yó, wọ́n níṣẹ́ jàjẹṣẹ́kù, wọ́n níṣẹ́ lédùn ṣé kò kan gógó. Bó o lọ ọ̀dẹ yín ṣe rí. Èmi kan mo sọ̀rọ̀, àmẹ́ni tó sọ̀rọ̀ lòun fẹ́ gbọ́, òun fẹ́ mọ̀ látọ̀dọ̀ yín o. Àwa láǹfààní kan tá a lè filẹ̀ fún yín. Bẹ́ẹ̀ bá ní tẹ́ ẹ fẹ́ kọ́ ṣọwọ́, ẹ kọ́ sórí comment section. Á jẹ́ kẹ́ni tó sọ̀rọ̀ gbọ́ kó mọ̀ pé sí látẹnu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rèé fún béèrè tó béèrè o. Nbí agbérimọ náà ńbẹ̀ láàkókò tẹ̀pa sí lórí ètò tèmi. Kò ní jù báyìí lọ o. Oníyan yín ẹ ṣé, ọlọ́kà yín ẹ ṣé, gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ bá mi ìfẹ́ jẹ́ náà mo kí mo dúpẹ́ lọ́wọ́ yín pé dojoojúmọ́ náà ni yóò jọ máa ṣojú wa, nítorí pé kókan ò ní pa ẹ̀ta lójú ràn. Àmọ́ bàbá rẹ̀ tó ní láníyàn tiẹ̀ náà pé kémi ò lọ kí n má padà sáàyè yìí mọ́ tó ẹ máa bá ń jábọ̀ fúnru wọn bí n bá lọ tán wípé àwọn náà lèmi ò lọ ní padà dé ní padà bámọ́ lókè ìpè èpè kọ́. Orúkọ mi ò yípadà, Àdìgún olódòdó ìràwọ̀ náà mo sì ń jẹ́ ìjípò ní mi ọmọ arítú ọmọ adábọ̀ ọmọ aláyọkú jẹ́ lọ́mọ afọ̀gọ̀ sàrà kú mẹ́jẹ kú mẹ́lì kú ìjẹran tó ń ti dín bàbá tèmi ńlọmọ eléegun rè ọ̀tá ni mí ọmọ jẹjọ ire o.